Àsìkò yìí láti kànnì BGI TV. Òní lọ́jọ́ keje nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí. Èyí làwọn kókó inú ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Àwọn ẹgbẹ́ kan ti ké sí Amaechi láti tètè lọ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Aṣòfin kan ti sọ wípé ààrẹ Buhari ò káàtó, kò sì ṣetán láti kojú ìmẹ́ ètò ààbò Nàìjíríà. Fáyọ̀ṣe ti bẹnu àtẹ́lu ààrẹ Buhari tó sì ní pé ó yẹ kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Àwọn tó jí àwọn èrò inú ọkọ̀ irin tó ń lọ láti Àbújá sí Kaduna gbé ni wọ́n ti sọ wípé àwọn ò fẹ́ owó, ṣùgbọ́n ìjọba ti mọ ohun táwọn ń béèrè fún. Àwọn agbésùmọ̀mí ṣe àkọlù sílé ìwòsàn kan àti ilé ẹ̀kọ́ kan ní Borno. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Edo ló ti sọ wípé kì í ṣe ìmúra obìnrin ló mú kí wọ́n fipá bá wọn lájọṣepọ̀. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wẹ́, má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n mọ tẹ̀ ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ kan eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú aráàlú lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Civil Society Forum of Nigeria ló ti fọhùn sóde, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí pè fún kíkọ̀wé fipò sílẹ̀ mínísítà tó wà fún ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Rotimi Amaechi, lórí àkọlù sí ọkọ̀ ojú irin eléyìí tó wáyé ní òpópónà Àbújá sí ní ojú òpó irin Àbújá sí Kaduna. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé inú ìjàmbá tó wáyé látàrí ìbúgbàwàdó lóru àti àkọlù àwọn agbébọn yẹn, òun ló jẹ́ pé ó ti ṣekú pa àwọn èèyàn kan, tó sì ti mú kọ́pọ̀ farapa, táwọn míín sì di kíkó lọ sọ àkólò ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí. Èyí gan ni ó wáyé lọ́jọ́ 28 oṣù kẹta ọdún 2022. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí nínú àjọ náà, ẹgbẹ́ náà, ìyẹn Yínká Dàda, wọn ló ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn, tó sì ṣàlàyé pé Amaechi ló yẹ kí ó tètè lọ kọ̀wé fipò sílẹ̀, nítorí àwọn rí gẹ́gẹ́ bí aládàánìkànjọpọ́n àti ẹni tó nífẹ̀ẹ́ àpò ara ẹ̀ nìkan, pẹ̀lú bí ó ṣe ń béèrè fún bílíọ̀nù 3.7 náírà lásìkò tó kàn sí ojú òpó orin náà, tó sì wípé ó jẹ́ owó tóun ó lò fún ètò ààbò ní ojú òpó orin láti lè fi dáàbò bo àwọn èrònà tí ń rìn lórí òpó irin ilẹ̀ Nàìjíríà. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé ńṣe ló yẹ kí Amaechi ti sọ irú eléyìí ṣáájú kó tó di pé ó wá bẹ̀rẹ̀ sí sọ irú ẹ̀ lásìkò yìí, àti wípé àwọn wo gan ni wọ́n ti jọ ṣe àkójọpọ̀ iye tí owó ọ̀hún jẹ́ kó tó fọ̀hún rú owó bẹ́ẹ̀ sóde, léyìí tó ń túmọ̀ sí wípé ìfẹ́ tara ẹ̀ nìkan òun ló ní, tí kì í sì ṣe ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tàbí bí ẹ̀mí àwọn èèyàn ṣe ń ṣòfò tó ń ti dúkìá. Aṣòfin kan tó ń ṣojú ẹkùn gúúsù Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó, ẹni tí í ṣe aṣòfin Matthew Urhoghide, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari mọ̀ọ́mọ̀ kò fẹ́ kojú ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà ni. Bákan náà ló wípé ààrẹ Buhari ló mọ̀ọ́mọ̀ kàn wo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà níran lásìkò yìí. Aṣòfin ọ̀hún ló ti jẹ́ aṣòfin ní ilé aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ àti ilé aṣòfin àgbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, léyìí tó fi àtẹ̀jáde síta fóníròyìn ní Benin tí í ṣe olú ìpínlẹ̀ Èdó. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kàn mọ̀ọ́mọ̀ kò ṣetán láti gbógun ti ìmẹ́ ètò ààbò Nàìjíríà, ṣùgbọ́n ń ṣe ni wọ́n fẹ́ kí ohun gbogbo kó túbọ̀ máa dàrú sí i. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà pẹ̀lú àwọn nǹkan tí ó ti jẹyọ àti ohun tí ó yẹ kí ìjọba ti gbé ṣe láti lè fi mú kí okùn ààbò kó lè dẹ̀yìndẹ̀yìn sí i nílẹ̀ yìí, tó sì wípé ààrẹ Buhari ṣetán mọ̀ọ́mọ̀ kò fẹ́ kí ètò ààbò kó rodò lọ mumi lórílẹ̀‐èdè yìí. Ẹ̀wẹ̀, ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe, ló ti sọ wípé ó jẹ́ ohun tó yà ń lẹ́nu wípé ààrẹ Muhammadu Buhari sì lè máa wà nípò ní Aso Rock títí di àsìkò yìí. Fáyọ̀ṣe òun ló sọ̀rọ̀ wípé bó bá jòun ní ààrẹ Muhammadu Buhari ni, òun yóò ti kọ̀wé fipò òun sílẹ̀.
Gẹ́gẹ́ bí ààrẹ, ṣùgbọ́n òun ti rí ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí adarí ilẹ̀ adúláwọ̀ tó lágídí àti orí kunkun láti má fẹ́ kọ̀wé fipò sílẹ̀, léyìí tó sì jẹ́ ohun ìdójútini gbáà sílẹ̀ Nàìjíríà àti fóun gangan alára. Gómìnà tẹ́lẹ̀ rí yìí ló sọ pé ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà ti ń mì lórí lọ́rùn tó ń ti ètò ààbò eléyìí tó ń mi súpesúpe. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé pé lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari láti bí ọdún 7 sẹ́yìn ní ipò nǹkan ò ti bára dé, pàápàá ní ìpínlẹ̀ Kaduna tí rògbòdìyẹ ti wáyé lẹ́nu ọjọ́ 3 àti lápá ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ Nàìjíríà tó fi mọ́ jákèjádò ilẹ̀ Nàìjíríà. Ó sọ eléyìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan níbi tó ti ṣàlàyé pé ààrẹ Buhari àti ìṣèjọba ẹ̀ kàn mọ̀ọ́mọ̀ ń lu àwọn ọmọ Nàìjíríà ní jìbìtì ni, léyìí tó jẹ́ pé ń ṣe ni wọ́n kàn ń gbìyànjú láti máa kó àwọn tó jẹ́ àlùmọ́ọ́nì ìlú sí àkóló ẹnìkan ṣoṣo, ṣùgbọ́n kí ìyà sì máa jẹ àwọn aráàlú. Tó ṣàlàyé pé gbogbo ìlérí eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó ti ṣe ṣáájú ló jẹ́ pé kò mú un ṣẹ, tó jẹ́ pé kàkà bẹ́ẹ̀ ìnira àti ìrora gógó ló ń jẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà ló mẹ́nuba ohun tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo bẹntiró, epo dísù àti àwọn nǹkan tó túbọ̀ ń wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàpèjúwe ìṣèjọba tó wà lóde yìí gẹ́gẹ́ bí alúnilíjìbìtì pẹ̀lú nọ́mbà kan eléyìí tó fi dé sóde tó pè ní 419 ojúlówó. Àwọn tó jẹ́ ajínigbé agbésùmọ̀mí tó ṣe àkọlù sí ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna láìpẹ́ yìí ni wọ́n ti ṣàlàyé pé àwọn ò nílò owó, nítorí báwọn bá nílò owó àwọn kì yóò ṣe àkọlù eléyìí táwọn ṣe sí ọkọ̀ ojú irin eléyìí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ti gbẹ́mìí mì tí wọ́n sì já àwọn míì kó lẹ́yìn ìgbà táwọn míì farapa. Nínú fídíò kan eléyìí tí wọ́n fi sóde ni wọ́n ti ṣàlàyé wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló ti mọ ohun táwọn nílò àti ohun táwọn ń béèrè fún, tó sì jẹ́ wípé àwọn ò béèrè fún ohun tó ní ṣe pẹ̀lú owó, ṣùgbọ́n ò bíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ò bá tètè fáwọn ní àdéhùn tó wà láàrin àwọn méjèèjì, ń ṣe làwọn yóò pa gbogbo àwọn tó kù lákàtà àwọn eléyìí tí wọ́n kó níbi ọkọ̀ ojú irin ní òpópónà Àbújá sí Kaduna. Eléyìí ni wọ́n sọ lẹ́yìn ìgbà tí wọ́n tú ẹni tó jẹ́ adarí ilé ìfowópamọ́ tó ń rí sọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ sílẹ̀, ẹni tí í ṣe alàgbà Awal Hasan. Alàgbà Alwan Hasan ni wọ́n tú sílẹ̀ látàrí ààwẹ̀ ti Ramadan eléyìí tó ń lọ lọ́wọ́, tí wọ́n sì wípé ń ṣe ni àánú rẹ̀ ń ṣe wọ́n àti wípé wọ́n ń wò ó níwò àgbàlagbà, tó sì jẹ́ pé àsìkò oṣù tá a wà yìí làwọn tún wò mọ́ lára kó lè di wípé ó di títú sílẹ̀. Lọ́wọ́ kan wọ́n tún ṣàlàyé síwájú sí pé bí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà bá kàn fẹ́ gbìyànjú àti tọpinpin àwọn lásìkò táwọn wà yìí ló jẹ́ pé inú ń bí àwọn jọjọ, àwọn lè bínú yanjú gbogbo àwọn tó wà lákọlò àwọn tí kò sì ní kù kan lásìkò yìí. Ẹ̀wẹ̀, àwọn agbésùmọ̀mí tún lọ ṣe àkọlù míì sí ilé ìwòsàn kan. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣe àkọlù ọ̀hún sí ilé ẹ̀kọ́ kan náà tó jẹ́ ti girama. Ìròyìn fi yé ni pé àwọn agbésùmọ̀mí ló tún dìde lábàádì léyìí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ti ISWAP tí wọ́n ṣe àkọlù tuntun sí ìlú kan tó ń pè ní Damboa ní ìpínlẹ̀ Borno. Àwọn elétò ààbò ni wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lúra wọn, àmọ́ tó jẹ́ wípé lásìkò tí wọ́n jọ ń mú nǹkan lẹ̀ fúnra wọn ọ̀hún, àwọn elétò ààbò farapa yánnayànna. Èyí ni wọ́n ló wáyé ní nǹkan bí aago 1 òru àná, léyìí tí wọ́n sì ní ń ṣe ni àwọn tó wá ọ̀hún gbé àwọn alùpùpù wọn sí odi ìlú kó tó di pé wọ́n fẹsẹ̀ wọlé, tí wọ́n sì ṣe àkọlù sí ibùdó elétò ìlera kan nílùú náà tó ń ti ilé ẹ̀kọ́ kan eléyìí tó ń pè ní Technical Girls College tí ń bẹ ní Damboa ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ ti àwọn elétò ààbò ti JTF ṣàlàyé pé àwọn méjì nínú òṣìṣẹ́ àwọn ló farapa yánnayànna látàrí ìjàmbá ọta àbọn. Lákòótán, ìyàwó gómìnà ìpínlẹ̀ Edo, abilékọ Betsy Obaseki, ló ti ṣàlàyé wípé ìmúra tó kù díẹ̀ káàtó àwọn obìnrin kọ́ ló ní kí àwọn tí ń fipá bá wọn lájọṣepọ̀ máa ṣe é. Ó ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn oníròyìn níbi ìpàdé ìgbìmọ̀ kan tó ní í ṣe pẹ̀lú ṣíṣe ẹ̀yà òdìkejì ẹni bí ò ti sunwọ̀n. Eléyìí Ní ìyàwó Ọbaṣẹ́kì ti ṣàlàyé pé òun bẹnu àtẹ́lu ìwà burúkú bẹ́ẹ̀ láti máa fipá báwọn èèyàn lájọṣepọ̀, àmọ́ tó wípé ohun tó mú káwọn ẹni burúkú báwọn èèyàn lájọṣepọ̀ jẹ́ ìwà ìkà gbáà àti mímọ̀ọ́mọ̀ kàn fẹ́ dójú ti àwọn tí wọ́n fipá bá lò pọ̀ ọ̀hún. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí pé ẹ wo ti ọmọ obìnrin ọmọ ọdún 7 tí ọmọ ọdún 54 kan tó lọ́ọ́ bá alájọṣepọ̀, ẹni tí í ṣe Michael Aguke. Ó ní eléyìí jó tó kù díẹ̀ káàtó, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti rán ẹni ọ̀hún lọ sí ẹ̀wọ̀n ọdún 14 láti lè fi jó lamba pa wájú òfin látàrí eléyìí tí àwọn èèyàn kan sì lọ́dí ẹ̀ mọ́ ìmúra tí kò mú yanyan. Èyí lópin ìròyìn àpapọ̀ àfún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí. Mo kà á fún yín o wípé ẹgbẹ́ kan ló ti ké sí Amaechi wípé kó tètè lọ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ẹ̀wẹ̀, ẹ tún rí gbọ́ pé aṣòfin kan ti fọ̀n sóde pé ìjọba Buhari kan mọ̀ọ́mọ̀ kò fẹ́ gbógun ti àwọn agbésùnmọ̀mí ni. Mo tún kà á fún yín pé Fáyọ̀ṣe ní ó yẹ káàrẹ Buhari ti kọ̀wé fipò sílẹ̀. Ẹ tún rí gbọ́ wípé àwọn tó jẹ́ agbésùnmọ̀mí tó ṣe àkọlù sọ́kọ̀ ojú irin ni wọ́n ti ṣàlàyé pé àwọn ń béèrè nǹkan lọ́wọ́ ìjọba àpapọ̀ léyìí tí kì í sì ṣe owó, ṣùgbọ́n tíjọba kọ̀ láti fún wọn. Mo tún mú wá fún yín wípé àwọn agbésùnmọ̀mí ṣàkọlù tuntun míì sí ilé ìwòsàn kan àti ilé ẹ̀kọ́ kan ní Borno. Mo mú wá fún yín pé ìyàwó gómìnà ìpínlẹ̀ Èdó ló ti ní wípé ìfipábánilòpọ̀ kì í ṣe nítorí àìmúra dáadáa. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kọ́mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí ló pé ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí. Ó dìgbà kan náà, ká fèrè pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.